Àwọn ọ̀rẹ́ àti alábàáṣiṣẹ́pọ̀ ìjọ Joyce Meyer ló ṣe onígbọ̀wọ́ ètò tó kàn báyìí.
Nígbà tí ọ̀tá bá ju òkúta sí yín, ẹ máa kọ́ bí ẹ ṣe lè ju àpáta náà tí í ṣe Jésù, ọ̀rọ̀ Ọlọ́run padà sí i. Ọ̀nà tó dáa jù láti borí ọ̀tá ni nípasẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run. Lónìí, mo fẹ́ sọ̀rọ̀ nípa mímú àwọn ìdíwọ́ kúrò. Kí ni díẹ̀ nínú àwọn nǹkan? Ẹ jẹ́ ká kàn sọ pé ẹnìkan sọ pé ẹ ṣé o mọ̀, mo fẹ́ ní ìdàgbàsókè nípa ti ẹ̀mí. Mo fẹ́ jẹ́ gbogbo nǹkan tí Ọlọ́run fẹ́ kí n jẹ́ lóòótọ́. Ṣùgbọ́n ó kàn dàbí wípé nǹkan kan ń dí mi lọ́wọ́ ni. Ó dàbí ẹni wípé nǹkan kan ń dí mi lọ́wọ́. Torí náà lónìí a máa sọ̀rọ̀ nípa bí a ṣe lè mú díẹ̀ nínú àwọn ìdíwọ́ wọ̀nyí kúrò nínú ayé wa. Ní tòótọ́, kò bá ti wù mí láti pe ìwàásù náà ní ṣé kànga rẹ kún dáadáa. Ṣùgbọ́n ìyẹn lè má yí àwọn ènìyàn tó bá yá tí wọ́n bá kàn kó wọn sórí tábìlì. Àwọn ohun èlò torí náà eléyìí máa ń yí àwọn ènìyàn dáadáa. Bíbélì sọ wípé láti inú ikùn yín ní odò omi ìyè tí máa ṣàn jáde. Báyìí mo máa fẹ́ kí ẹ ronú nípa nǹkan kan fún ìṣẹ́jú kan. Ṣé ẹ mọ̀ nǹkan ńlá nípa ọkàn wa ni pé a lè rí àwòrán kan nínú ọkàn wa. Tí a ò bá tiẹ̀ máa wo nǹkan kan pẹ̀lú ojú wa, a lè rí àwòrán rẹ̀ nínú ọkàn wa. Torí náà, ẹ̀yin mélòó ni ẹ ti ní ẹnu ọ̀ṣọ́rọ̀ nínú ilé yín? Ẹ jẹ́ ká sọ pé ẹnu ọ̀ṣọ́rọ̀ ní yàrá ìdáná tó dí pa, àti pé nígbà tí ẹ ṣí omi, gbogbo nǹkan tí ẹ rí ni ó ń tú díẹ̀díẹ̀. Lẹ́ẹ̀kọ̀ọ̀kan ó máa gba oríṣiríṣi ọ̀nà fọ́nká. Ṣé ìyẹn ti ṣẹlẹ̀ sí yín rí? Ó dà, mo rántí pé ní ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn a ní. Mo rò pé àwọn irinṣẹ́ ti dára sí ní ìsìn torí pé léyìí ò kì í ṣẹlẹ̀, ṣùgbọ́n a ní àwọn kinní kékeré wọ́n yìí tí wọ́n máa ń dè mọ́ ìsàlẹ̀ ẹnu ọ̀ṣọ́rọ̀ náà. Ṣé ẹnikẹ́ni rántí wọn? Àti pé nígbà tí ẹnu ọ̀ṣọ́rọ̀ náà bá bẹ̀rẹ̀ sí ní ṣe ìyẹn, a máa ní láti tú ìyẹn kúrò, fọ̀ dáadáa, a sì máa yọ àwọn ìdíwọ́ náà kúrò kí ìṣàn tó dára bá lè wà lẹ́ẹ̀kan sí i. Ẹ kò sẹ́ni tó fẹ́ ní ẹnu ọ̀ṣọ́rọ̀ nínú ilé wọn tí kò ní ní omi tó ń ṣàn jáde láti inú ẹ̀. Gbogbo wa la sì fẹ́ràn kí omi wá jáde dáadáa, àbí bẹ́ẹ̀ kọ́? A ò tiẹ̀ fẹ́ kí omi rọra máa yọ, a fẹ́ kó máa tú jáde dáadáa. Ẹ ṣe mọ̀ nǹkan. Nǹkan tí ayé ní láti rí kó máa jáde láti inú wa ní ìṣàn tó kún fún ìwà mímọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn Kìrìsìtẹ́nì ló wà tí wọ́n kàn rọra ń tú ìwà mímọ́ jáde láti ìgbà dé ìgbà kékeré bíi p p níbí àti lọ́hùn. Ṣé gbogbo yín lè sọ pé ṣe é rí i? Nítorí náà, ṣé ẹ mọ̀, ẹ lè lọ sílé ìjọsìn ọjọ́ ìsinmi kẹ́sì máa tú díẹ̀díẹ̀, ṣùgbọ́n lẹ́yìn náà lọ́jọ́ ajé ẹ tún ti dípa padà pẹ̀lú ilé ayé. Ìyẹn ò sì kí ń ṣe mọ̀ á kàn ní a. Gbogbo ìdí tí ẹ fi wà ní ibí yìí ni láti kọ́ díẹ̀ sí nípa bí ẹ ṣe lè hùwà nígbà tí ẹ bá jáde síta níbẹ̀ yẹn. Mo máa ń sọ fún àwọn èèyàn ní gbogbo ìgbà pé inú wa lè dùn gidi gan ni nípa ìpàgọ́ yìí. Yéè! Orí mi o! Mo rí Joyce lórí móhùnmáwòrán báyìí, mo ti rí pé èèyàn gidi ló jẹ́, inú mi dùn gidi gan ni o. Ẹ ṣe mọ̀, mo lérò pé ẹ wá síbí fún nǹkan mìíràn jù láti kàn rí bí mo ṣe rí lójúkorojú. Kàn rí bí mo ṣe rí lójúkorojú lọ. Ọlọ́run ní àwọn nǹkan tí ó fẹ́ ṣe nílé ayé, ó sì nílò ìkọ̀ọ̀kan nínú gbogbo wa pẹ̀lú ìṣàn tó kún nínú ayé wa láti lè ṣe ìyẹn. Báyìí Jésù sọ eléyìí ní Jòhánù orí 7 ẹsẹ̀ 37 àti 38. Nígbà tí ó di ọjọ́ tí àjọ̀dún yóò parí, tí í ṣe ọjọ́ tí ó ṣe pàtàkì jùlọ, Jésù dìde dúró, ó kígbe wípé bí òǹgbẹ bá ń gbẹ ẹnikẹ́ni, kí ó wá sọ́dọ̀ mi kí ó mu omi. Ìyẹn jẹ́ odidi ìwàásù mìíràn fúnra rẹ̀, àbí bẹ́ẹ̀ kọ́? Tí ẹ bá rò wípé òǹgbẹ kan ń gbẹ yín nínú ayé yín, ẹ kàn òǹgbẹ ń gbẹ yín, ebi ń pa yín, ẹ ò tiẹ̀ mọ nǹkan tí ẹ fẹ́. Jésù sọ pé mo ní gbogbo ìdáhùn yín, ẹ wá sọ́dọ̀ mi. Lẹ́yìn náà ó sọ pé ẹni tí ó bá gbà mí gbọ́, tó dìrọ̀ mọ́ mi, tó gbẹ́kẹ̀lé mi, tó sì gbára lé mi, gẹ́gẹ́ bí ìwé mímọ́ ṣe sọ, láti inú rẹ̀ gangan tàbí láti inú ikùn rẹ̀ ní odò omi ìyè yóò ti máa sun láì dáwọ́ dúró. Gbogbo yín ẹ sọ pé láì dáwọ́ dúró. Kì í ṣe nínú ìpàgọ́, kì í ṣe láàárọ̀ ọjọ́ ìsinmi nìkan, ṣùgbọ́n láì dáwọ́ dúró ní odò omi ìyè yóò máa sun jáde. Báyìí kí ni ìyẹn túmọ̀ sí gangan? Ó túmọ̀ sí wípé nínú ayé wa ó yẹ kí á ní ìsun ayọ̀, ìsun àlàáfíà, ìsun èso ti ẹ̀mí tó ń jáde láti inú wa, ìsun ire tó ń jáde láti inú wa, àánú. Ó yẹ kí á ní ìsun àwọn nǹkan tó dára nínú ayé wa. Nígbà tí àwọn nǹkan tó tọ̀nà bá sì ń rú sókè nínú wa, tí wọ́n sì ń ṣàn jáde láti inú wa, a ò kàn ní gbádùn.
Ayé wa nìkan, ṣùgbọ́n a máa lè jẹ́ ìbùkún fún àwọn yòókù. Torí náà mo rò pé mo fẹ́ béèrè lọ́wọ́ yín lónìí wípé kí ló ń ṣàn jáde láti inú yín? Màá béèrè lọ́wọ́ ara mi. Kí ló ń ṣàn jáde láti inú rẹ, Joyce? Lẹ́ẹ̀kọ̀ọ̀kan àwọn nǹkan tó dára, láwọn ọjọ́ mìíràn sì rèé. A kàn máa ní ìtúsíta díẹ̀ ni ó sì máa wù mí láti tún yẹn ṣe. Àmín. Nǹkan tó ń ṣàn jáde láti inú yín ṣe pàtàkì ju nǹkan tó wá ń bá yín lọ. A ti máa ń gbájúmọ́ nǹkan tí à ń rí gbà tàbí nǹkan tí a ò rí gbà nínú ayé jù. Tàbí ká má máa ní ipò burúkú. Ọlọ́run sì fẹ́ kí ó yé wa wípé nǹkan tó wà nínú wa ló ṣe pàtàkì púpọ̀ ju nǹkan tó ń bọ̀ wá bá wa lọ. Torí pé tí a bá ní nǹkan tó tọ̀nà nínú wa, tí a sì yọ àwọn ìdínà tó wà nínú ayé wa kúrò, nígbà náà nǹkan tó tọ̀nà máa ṣàn nípasẹ̀ wa. Kò sì ní jẹ́ ìbùkún sí àwa nìkan, ṣùgbọ́n ó máa jẹ́ ìbùkún sí àwọn ẹlòmíràn náà. Torí náà, ṣé ìṣàn gidi ń rí ìdínà nínú ayé yín? Ṣé nǹkan tó ń jáde láti inú wa ti kú tàbí ó sì wà láàyè? Ṣé ó mú ìyè wá? Ṣé ó mú ikú wá? Ṣé ìṣàn kankan wà rárá? Ṣé ó ń ṣe yín bí ẹni pé ẹ ò lè gbọ́ látọ̀dọ̀ Ọlọ́run? Ṣé ó ń ṣe yín bíi pé ẹ ò mọ ìwàláàyè Ọlọ́run lára? Kò sí ayọ̀, kò sí àlàáfíà, kò dàbí pé nǹkan kan ń ṣiṣẹ́. Gbogbo nǹkan jẹ́ ìlàkàkà. Àwọn díẹ̀ nínú yín mọ̀ nǹkan tí mo sọ̀rọ̀ nípa gangan, ó dàbí kò yé mi, mò ń lọ sílé ìjọsìn yẹ̀yẹ̀yẹ̀. Ṣùgbọ́n nǹkan kan ò kàn tọ̀nà, nǹkan kan ò kàn tọ̀nà ni. Lẹ́ẹ̀kọ̀ọ̀kan, a ní àwọn nǹkan tó ń dí òpó omi wa pa. Ṣé ẹ sì mọ̀ nígbà tí ẹ bá jẹ́ onígbàgbọ́, ṣùgbọ́n tí ẹ ò gbé irú ayé tó yẹ kẹ́ ẹ gbé, ó máa ń dáyàn láàmú gidi nítorí pé kí ẹ tó gba Kristi tí ẹ sì wọnú ọ̀rọ̀ Ọlọ́run lọ, ẹ lè dẹ́ṣẹ̀ látàárọ̀ dalẹ́, kò kì í dáyàn láàmú púpọ̀ bẹ́ẹ̀ yẹn. Ṣùgbọ́n ní kété tí ẹ gba Kristi tí ẹ sì bẹ̀rẹ̀ sí ní kẹ́kọ̀ọ́ dáadáa sí i, báyìí tí ẹ bá tẹ̀síwájú nínú irú ìgbésí ayé bẹ́ẹ̀ yẹn, ẹ máa ní ìbànújẹ́. Ṣé mo kàn lè sọ eléyìí? Mo sì fẹ́ kí ẹ rántí eléyìí. Kò sí nǹkan kan tó ń bani lọ́kàn jẹ́ ju ẹ̀rí ọkàn lọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló máa ń ṣòro fún láti sùn, dájúdájú kì í ṣe gbogbo èèyàn. Ṣùgbọ́n lọ́pọ̀lọpọ̀ ìgbà nígbà tó bá ṣòro fún yín láti sùn, nǹkan kan wà lọ́kàn yín tó ń dà yín láàmú nìyẹn. Nǹkan kan tí ẹ ò tíì wá nǹkan ṣe síṣẹ́ mọ́ á dára gidi nínú kíkàn máa fi ọwọ́ ra nǹkan lórí. Ká sì wá ibìkan láti gbé e kọ́ sí nínú yàrá ẹ̀yìn níbì kan nínú ọkàn wa. Ká sì kàn máa díbọ́n bí ẹni pé kò sí níbẹ̀. Mo sì ní ìṣẹ̀lẹ̀ kan lọ́dún 2 sí 3 sẹ́yìn tí mo rántí dáadáa níbi tí mi ò kàn ṣáà máa sùn dáadáa, eléyìí tí kò kì í rí bẹ́ẹ̀ fún mi. Mo sì yí yí yí, mo sì kàn ń tají, mi ò sì mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Lẹ́yìn òrẹ́yìn níbi aago 5 àárọ̀, mo sọ fún Ọlọ́run pé kò bá wù mí kí n ti tètè ṣe ju ìgbà yẹn lọ. Ṣùgbọ́n mo sọ pé kí ló ń ṣẹlẹ̀? Kí ló ń ṣẹlẹ̀? Ṣé ẹ mọ̀ tí ẹ bá bi Ọlọ́run pé kí ló ṣẹlẹ̀, tí ẹ sì fẹ́ gbọ́ òótọ́ lóòótọ́, ó máa sọ fún yín, ṣùgbọ́n ẹ lè má fẹ́ràn gbogbo nǹkan tó máa sọ. A máa ń sábà fẹ́ kí àwọn ìṣòro wa jẹ́ nǹkan kan tí ẹlòmíràn ń ṣe. Ṣùgbọ́n ní ìgbà yẹn ní kíákíá ni Ọlọ́run fi sí mi lọ́kàn nǹkan kan tí mo ti sọ, ọ̀nà kan tí mo fi hùwà sí ẹlòmíràn ní ọjọ́ yẹn kí n tó lọ sùn. Mo sì kàn fi ọwọ́ ra á lórí, mo ṣe àwáwí kan fún mi, ò sì kàn yanjú rẹ̀. Ṣé ẹ rí, ó yẹ kí á gbọ́n tó láti mọ̀ wípé tí a bá pa ẹlòmíràn lára, ó yẹ kí a sọ pé dáríjì mí. Tí a bá ṣìwà wù, ó yẹ kí a sọ pé dáríjì mí. Kì í ṣe ká hùwà burúkú ká wá sọ pé ẹ mo ní ọjọ́ burúkú níbi iṣẹ́ ni. Ṣé ẹ máa ti máa ń ṣe àwáwí púpọ̀ jù fún ìwà burúkú? Nǹkan tí a sì ní láti ṣe ni ká jẹ́ kí Ọlọ́run bá wa wí nípa àwọn nǹkan wọ̀nyí. Ká sì sọ pé rárá Ọlọ́run, mi ò fẹ́ rí báyẹn. Mo sì nílò rẹ láti ràn mí lọ́wọ́. Kò sí nǹkan tó burú ju kéèyàn ní ẹ̀rí ọkàn lọ. Jòhánù orí 4 ẹsẹ̀ 14. Jésù ń bá a sọ̀rọ̀. À ń pè ní obìnrin tó wà lẹ́gbẹ̀ẹ́ kànga. Ó sì ní ṣùgbọ́n ẹnikẹ́ni tí ó bá mu nínú omi tí èmi yóò fi fún òǹgbẹ kò ní gbẹ mọ́ láéláé. Ṣùgbọ́n omi tí n ó fún yóò di orísun omi nínú rẹ̀ tí yóò máa sun, tí yóò máa ṣàn, tí yóò máa ru sókè láì dáwọ́ dúró títí dé ìyè àìnípẹ̀kun. Mo fẹ́ kí ẹ kàn gbìyànjú láti wo àwòrán ìyẹn. Kí ni? Báwo ni ayé ṣe máa dára tó nígbà tí a ní ó kàn ṣe wá bíi pé ayé ń ru sókè nínú wa, ayọ̀ sì wà tó ń ru sókè nínú wa. Ṣé ẹ sì mọ̀, mo gbé ọ̀pọ̀lọpọ̀ ayé mi níbi tí màá kàn dìde láàárọ̀ tí mi ò sì ní lè dúró láti padà lọ sùn. Lẹ́yìn náà, màá lọ sùn lálẹ́, mi ò sì ní lè dúró láti jí. Ṣé ẹ mọ̀, nǹkan kan ò láìláì tẹ́ mi lọ́rùn rí. Orí mi ò sì di nǹkan tó ṣe pàtàkì gidi fún mi. Nígbà tí mo pàpà gbà Jòhánù orí 10 ẹsẹ̀ 10 mú tí mo sì rí i wípé Jésù ò kàn kú fún mi kí n bá lè lọ sí ọ̀run lọ́jọ́ kan nígbà tó bá yá. Ṣùgbọ́n ó kú kí a bá lè ní kí a sì gbádùn ayé wa, kí a sì ní ní ẹ̀kúnrẹ́rẹ́ nígbà tí ó fi máa kún àkúnwọ́ sílẹ̀. Gbígbádùn ayé kò sì túmọ̀ sí wípé màá rí gbogbo nǹkan tí mo fẹ́ gbà, tàbí pé màá máa rìnrìn àjò ìsinmi, tàbí pé màá ní àwọn èèyàn pípé nínú ayé mi. Gbígbádùn ayé túmọ̀ sí wípé ibì kan wà nínú Kristi tí a lè dé, ibi ìdàgbàsókè ti ẹ̀mí, níbi tí bó tilẹ̀ jẹ́ pé a lè má fẹ́ràn àwọn ipò wa.
Kò sẹ́nikẹ́ni tó fẹ́ràn àwọn ipò líle. A sì lè rí ibì kan níbi tí inú wa ti lè dùn ká sì láyọ̀ ohun yòówù tí kò bá máa ṣẹlẹ̀ nínú ayé wa. Ṣé kìí sì ṣe nǹkan tí a fẹ́ gangan nìyẹn? Pọ́ọ̀lù sọ̀rọ̀ nípa rẹ̀ nígbà tí ó sọ pé, gbogbo àníyàn ọkàn mi ni pé kí n mọ Kristi àti agbára àjíǹde rẹ̀, kí èmi náà jẹ nínú irú ìyà tí ó jẹ kí n sì dàbí rẹ̀ nípa ikú rẹ̀. Nǹkan tí à ń sọ̀rọ̀ nípa gangan níbí yìí lónìí nìyẹn. Ó sọ pé ibì kan wà tí a ti lè wá sínú Kristi, níbi tí pẹ̀lú gbogbo ikú tó yí wa ká àti gbogbo wàhálà àti gbogbo àwọn ipò burúkú àti àwọn èèyàn tó ń kanra àti àwọn ìnáwó tó gan pa àti gbogbo àwọn nǹkan tó ń lọ, níbi tó jẹ́ pé nínú rẹ̀ ó lè gbé wa sókè kọjá wọn sínú ayé àjíǹde. Ṣé mọ̀ Bíbélì sọ ní Àìsáyà orí 40 wípé nígbà tí a bá dúró di Ọlọ́run, a máa fi ìyẹ́ fò lọ sókè bí ẹyẹ idì tí wọ́n máa ń fò lókè súnmọ́ òòrùn. Ẹ tí ẹ ò bá sì wò síwájú sí ju láti kàn ka ẹsẹ̀ Bíbélì yẹn lọ, ẹwà rẹ̀ lè má yé yín tán pátápátá. Ṣùgbọ́n ẹyẹ idì ní agbára láti fò lọ sókè gidi. Wọn ò bẹ̀rù àwọn ìjì ayé. Wọ́n tiẹ̀ ní ojú inú gan. Wọ́n sì lè rí i láti ọ̀nà tó jìn gidi gan ni nígbà tí ìjì bá ń bọ̀. Dípò kí wọ́n sì sá fún un tàbí kí wọ́n ní ìwà burúkú kan tàbí ìwà ẹ̀rù kan, ṣe ni wọ́n tún máa dúró fún un láti dé. Wọ́n sì máa jẹ́ kí òjò náà tàbí ìjì náà nígbà tí ó bá bà wọ́n, ó máa gbé wọn sókè lórí ìjì náà. Wọ́n sì lè fò nínú òmìnira kí wọ́n sì kàn máa wo ìsàlẹ̀ láti rí nǹkan tó ń ṣẹlẹ̀. Ẹ ṣe rí bí ó ṣe yẹ kí á rí nìyẹn gẹ́gẹ́ bí onígbàgbọ́. A ò ní láti máa sá fún àwọn ìṣòro. Àmín. Ṣé ẹ sì mọ ìdí ẹ̀? Ẹ ní láti ní ìrírí tó tó pẹ̀lú Ọlọ́run, ó sì máa ń gba àsìkò díẹ̀ láti dé ìkóríta yìí. Ṣùgbọ́n nítòótọ́ àti lódodo, ìkankan nínú wa ò fẹ́ràn wàhálà. Ṣùgbọ́n tí ẹ bá nífẹ̀ẹ́ Ọlọ́run tí ẹ sì fẹ́ nǹkan tó fẹ́ nínú ayé yín, tí ẹ ò sì sọ ìrètí nù, kò sí nǹkan kan, nǹkan kan rárá tó bá tọ̀ yín wá tí Ọlọ́run ò ní lè gbà á, kó sì jẹ́ kó yọrí lọ́nà kan tàbí òmíràn sí rere fún yín nínú ayé yín. Nǹkan náà lè má dára, ṣùgbọ́n Ọlọ́run dára. Ìyẹn ò túmọ̀ sí wípé Ọlọ́run ló fa ìṣòro yín, ṣùgbọ́n ó máa lo ìṣòro yín láti sọ yín di onígbàgbọ́ tó lágbára àti láti jẹ́ ẹlẹ́rìí tó dára sí ẹlòmíràn. Ẹ̀yin mélòó lẹ́ ń la àwọn nǹkan kọjá ní ìsìn? Ó dáa. Ẹ ṣé ẹ rí, àwa náà ń la nǹkan kọjá. Ṣé ẹ mọ̀? Mo ní láàrin ọdún 3 tó kọjá mo ti pààrọ̀ eegun ìbàdí mi méjèèjì. Ó ti dá abákan báyìí, ẹ lè rí àwọn ẹ̀yà ara pààrọ̀, ṣé ẹ mọ̀? Àti pé ìyẹn dára torí náà ṣé ẹ mọ̀, ẹ máa la ìlànà ìwòsàn kan kọjá àti bẹ́ẹ̀ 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 lọ. Ẹ mo ti ní ìṣòro kékeré kan pẹ̀lú eléyìí torí náà wọn ò rò pé eegun ìbàdí mi ni wọ́n rò pé ní ìsìn ó lè jẹ́ nǹkan kan pẹ̀lú ẹ̀yìn mi. Mo ti ní ìṣòro pẹ̀lú nǹkan kan níbẹ̀. Láàárọ̀ yìí tí mò ń gbáradì láti wá síbí, mo ní ìrora yìí tó ń lọ sílẹ̀ lẹ́yìn ẹsẹ̀ mi. Ẹ ṣé ẹ mọ̀, ayé tèmi náà ò jẹ́ pípé tó yẹn o. Ṣùgbọ́n mo ní láti lo àwọn ìlànà kan náà nínú ayé mi eléyìí tí mò ń gbà yín níyànjú láti lò nínú ayé yín. Ṣé ẹ mọ̀, àwọn ìṣòro ò ní fò yín ru nítorí pé ẹ kàn ń wàásù ọ̀rọ̀ Ọlọ́run. Nítòótọ́, ẹ máa ní àtakò púpọ̀ ju nígbà tí ẹ ò bá ṣe nǹkan kan lọ. Ṣùgbọ́n ṣé ẹ mọ̀ nǹkan, á ní àṣẹ lórí ọ̀tá. Bó sì tilẹ̀ jẹ́ pé ó máa ń gbógun tì wá ní ọ̀nà kan, ó máa sá lọ níwájú wa lọ́nà méje. Ìwé Róòmù orí 8 ní àárín gbùngbùn gbogbo àwọn nǹkan wọ̀nyí, àwa ju aṣẹ́gun lọ. Ṣé ẹ mọ̀ nǹkan tó túmọ̀ sí láti ju aṣẹ́gun lọ? Mo gbàgbọ́ wípé ó túmọ̀ sí pé kí ìṣòro yín tó bẹ̀rẹ̀, ẹ ti mọ̀ wípé ohunkóhun tí ó bá tọ̀ yín wá, ẹ máa pàpà ní ìṣẹ́gun ni. Àmín. Ó dáa. Torí náà mo fẹ́ bèrè lẹ́ẹ̀kan sí i. Kí ló ń ṣàn jáde láti inú yín? Báyìí, nǹkan tó dùn jọjọ. Àwọn ará Fílístínì tí wọ́n jẹ́ ọ̀tá àwọn ọmọ Ọlọ́run, wọ́n ní ọ̀nà tí wọ́n fi máa ń jagun tó jẹ́ pé ọ̀nà kan náà ni àwọn ọmọ Ísírẹ́lì fi máa ń jagun ní ayé ìgbà yẹn. Ìkan nínú àwọn ọ̀nà tí ẹ fi máa ń borí àwọn ọ̀tá yín ni láti dá ìdọ̀tí sínú kànga wọn. Ṣé ẹ rí, ẹ ti mọ ibi tẹ́lẹ̀ ń lọ tẹ́lẹ̀ àbí bẹ́ẹ̀ kọ́? Wọ́n máa da iyẹ̀pẹ̀ tàbí ìdọ̀tí sínú kànga wọn àti àwọn òkúta wẹ́wẹ̀wẹ́ àtàwọn òkúta. Dìgbà tí wọ́n bá ti dà á débi tí kò ní sí omi kankan tó ń ṣàn jáde láti inú kànga náà. Nǹkan mìíràn tí wọ́n máa ń ṣe ni pé wọ́n máa ju àwọn òkúta káàkiri gbogbo ilé wọn kí nǹkan kan má bàa wù. Nígbà tí mo rí ẹsẹ̀ Bíbélì yìí ní ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn, mo kọ́ ẹ̀kọ́ yìí lẹ́ẹ̀kan, mi ò sì mọ ìdí tí mi ò ṣe tí ì tún kọ́ nítorí pé mo rò pé ó jẹ́ àpẹẹrẹ ńlá, ṣùgbọ́n Jẹ́nẹ́sísì orí 26 ẹsẹ̀ 15. Báyìí gbogbo àwọn kànga tí àwọn ìránṣẹ́ Ábúráhámù bàbá rẹ̀ gbẹ́ nígbà ayé rẹ̀. Ní àkókò tí Ábúráhámù bàbá rẹ̀ wà láyé ni àwọn ará Filistia rọ yẹ̀pẹ̀ dí. Torí náà, ẹ jẹ́ ká kàn sọ pé yẹ̀pẹ̀ dúró fún ilé ayé àti gbogbo ọ̀nà rẹ̀. Tí nǹkan kan bá wà tí ọ̀tá fẹ́ ṣe, ó fẹ́ pọn wá kún ayé inú wa pẹ̀lú gbogbo àwọn ọ̀nà ilé ayé. Torí náà bó tilẹ̀ jẹ́ pé a ti ẹ̀dìdì a sì lọ sílé ìjọsìn lẹ́ẹ̀mejì tàbí ẹ̀mẹ́ta lọ́sẹ̀ tí a sì ka Bíbélì wa, a sì lè fi nǹkan kékeré sínú igbá ọrẹ. Kò tíì sí ìyàtọ̀ púpọ̀ láàrin àwa àti àwọn yòókù tó wà níta níbẹ̀ yẹn náà. Nítorí pé gbogbo ìgbà ni ọ̀tá ń gbìyànjú láti pọn wá kún pẹ̀lú àwọn ọ̀nà ilé ayé. Ṣé ó dàbí pé ẹnikẹ́ni ní ìdánwò kankan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí? Nípa níní láti dúró ṣinṣin lóòótọ́ àti láti má hà sínú ọ̀nà àgbéṣe níta níbẹ̀ yẹn. Ṣé ẹ sì mọ̀ lọ́pọ̀lọpọ̀ ìgbà kódà gẹ́gẹ́ bí onígbàgbọ́, tí ẹ bá máa fẹsẹ̀ múlẹ̀ gidi láti lòdì sí àìhùwà bí Ọlọ́run àti ẹ̀ṣẹ̀, ẹ lè ní láti ṣetán láti dá dúró ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà. Àmín. Bíbélì sọ pé ó yẹ kí á dúró sórí ọ̀nà tóóró tí ó ń darí sí ìyè. Ká sì kúrò lórí ọ̀nà tó fẹ̀ tó ń darí sí ìparun. Mo sì fẹ́ràn sísọ wípé lórí ọ̀nà fífẹ̀, ẹ máa ní ọ̀pọ̀lọpọ̀ àwọn alábàárìn. Lórí ọ̀nà tóóró, lẹ́ẹ̀kọ̀ọ̀kan ẹ kàn lè rí ẹnìkan mìíràn, ìyẹn sì ni Jésù. Ẹ ò lè máa fi ojoojúmọ́ jẹ́ ẹni tó lókìkí jùlọ nínú ayé kí ẹ sì ṣe nǹkan tí Ọlọ́run fẹ́ kí ẹ ṣe. Torí náà ìkan nínú àwọn nǹkan tí Jákọ́bù ṣe nígbà tí ó wá ran àwọn ọmọ Ísírẹ́lì lọ́wọ́, ìkan nínú àwọn nǹkan tó kọ́kọ́ ṣe ni pé ó kọ́kọ́ ṣí àwọn kànga wọn. Torí náà, ṣé ẹ mọ nǹkan? Mi ò mọ nǹkan tí ẹ rò pé ẹ wá fún lónìí. Ṣùgbọ́n mo lè sọ fún yín wípé Jésù mú yín wá sí ibí yìí láti ṣí kànga yín. Àmín. A máa kó àwọn ìdọ̀tí díẹ̀ jáde. A máa kó àwọn òkúta díẹ̀ jáde. Ẹ sì máa kọ́ wípé nígbà tí ọ̀tá bá ju òkúta sí yín láti ju àpáta náà padà sí i. Ṣé ẹ gbọ́ nǹkan tí mo sọ? Nígbà tí ọ̀tá bá ju òkúta sí yín, ẹ máa kọ́ bí ẹ ṣe lè ju àpáta náà tí í ṣe Jésù, ọ̀rọ̀ Ọlọ́run, padà sí i. Ọ̀nà tó dáa jù láti borí ọ̀tá ni nípasẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run. Màá tún béèrè lẹ́ẹ̀kan sí i. Ṣé èṣù ti pọn yín kún pẹ̀lú iyẹ̀pẹ̀? Ṣé ó ti pọn yín kún pẹ̀lú àwọn àpáta? Ṣé ẹ mọ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan ó ti mọ́ wa lára láti máa yí padà pẹ̀lú ayé débi wípé a ò tiẹ̀ mọ̀ rárá àti rárá mọ́ wípé à ń ṣe. Ṣé ẹ mọ̀ bí ọ̀tá ṣe ń tàn wá jẹ nìyẹn? Ó kàn máa ń rọra ṣe é díẹ̀díẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan. Lójijì sì rèé, àwọn nǹkan tó máa ń banú yín jẹ́ gidi tẹ́lẹ̀. Báyìí ẹ lè ṣé wọn ò sì ní dá yín láàmú rárá. Gbogbo wa sì la ní láti ṣọ́ra nípa ìyẹn ìkọ̀ọ̀kan nínú gbogbo wa pátá. Báyìí, ìwé àwọn ọba kejì orí 3 ẹsẹ̀ 19. Ẹ ó ṣẹ́gun àwọn ìlú olódi àti àwọn ìlú dáradára wọn. Ẹ sì máa gé tàbí gbé ṣubú gbogbo igi dáradára. Ẹ ó dí gbogbo orísun omi wọn. Ẹ ó sì dá òkúta sí gbogbo ilẹ̀ oko wọn. Ṣùgbọ́n nígbà tí wọ́n dé ibùdó ogun náà, àwọn ọmọ Ísírẹ́lì kọlu àwọn ará Móábù títí tí wọ́n fi sá padà, wọ́n sì ń pa wọ́n ní ìpakúpa bí wọ́n ti ń lé wọn lọ. Wọ́n pa àwọn ìlú wọn run, gbogbo ilẹ̀ oko tí ó dára ni wọ́n da òkúta sí títí tí gbogbo wọn fi kún. Wọ́n dí gbogbo orísun omi pátá, wọ́n sì gé gbogbo àwọn igi dáradára títí dìgbà tí ó fi ṣẹ́kù àwọn òkúta tí àwọn ògiri Móábù tí í ṣe olú ìlú nìkan. Báyìí ẹ gbọ́ eléyìí. Ṣùgbọ́n àwọn tí wọ́n ń ta kànnàkànnà yìí ká, wọ́n sì ṣẹ́gun rẹ̀. Torí náà, ní tòótọ́, àwọn ọkùnrin wà nínú Bíbélì. Bóyá wọ́n wá láti ilẹ̀ Ísírẹ́lì tàbí wọ́n wá láti ọ̀dọ̀ àwọn ọ̀tá, eléyìí kàn jẹ́ ọ̀nà tí wọ́n fi ń jagun ni. Àwọn èèyàn sì wà ní tòótọ́ tí wọ́n ń pè ní àwọn tí wọ́n ń ta kànnàkànnà. Ẹ sì ní àwọn tí wọ́n ń ta kànnàkànnà nínú ayé yín. Ẹ jẹ́ kí n sọ fún yín, gbogbo iṣẹ́ wọn sì ni láti ju ìdọ̀tí sí yín àti láti ju àwọn òkúta sí yín pẹ̀lú ìrètí pípọn kànga yín kún débi tí kò ní sí nǹkan kan àyàfi ìtú kékeré tàbí ìdà tàbí ìtasíta lẹ́ẹ̀kọ̀ọ̀kan, tí kò sì ní sí nǹkan kan tó ń ṣàn jáde láti inú yín déédéé tó máa mú ìyè wá fún gbogbo àwọn yòókù tó wà láyìíká yín. Ábà. Torí náà, ní tòótọ́ mo ní àwọn kànnàkànnà níbí pẹ̀lú mi lónìí. Òkúta àkọ́kọ́ tí a fẹ́ sọ̀rọ̀ nípa tí èṣù fẹ́ràn jíjù sí wa ní òkúta Yíyí ohùn padà. Ṣé ẹ mọ̀ nǹkan tí yíyí ohùn padà jẹ́? Ó burú gidi. Yíyí ohùn padà túmọ̀ sí wípé ẹ kàn rọra lọ díẹ̀. Gbogbo yín ẹ sọ pé díẹ̀. Ẹ kàn lọ, ẹ kàn rọra ṣe díẹ̀ ju nǹkan tí ẹ mọ̀ wípé ó máa tọ̀nà lóòótọ́ tàbí tó máa dára lóòótọ́ ju gbogbo ẹ lọ sì rèé ṣe mọ̀. Àní díẹ̀ ṣáà ni. Àní ṣe mọ̀ gbogbo àwọn yòókù ń ṣe é. Àní kódà àlùfáà mi gan ń ṣe é. Ṣé ẹ mọ̀ ẹ ò ní ojúṣe fún àlùfáà yín tàbí ìkankan nínú àwọn Kìrìsìtẹ́nì ọ̀rẹ́ yín tàbí ìyá yín tàbí bàbá yín tàbí ẹni tí ẹ fẹ́ tàbí ẹnikẹ́ni mìíràn. Ara yín nìkan lẹ ní ojúṣe fún. Ẹ sì máa dúró síwájú Ọlọ́run, èmi náà sì máa dúró síwájú Ọlọ́run, a sì máa jíyìn ayé wa. Nítorí náà ó ṣe pàtàkì gidi wípé gbogbo wa la ṣe àwọn ìpinnu gidi tó lè wúwa lórí. Báyìí ẹ jẹ́ ká sọ̀rọ̀ nípa yíyí ohùn padà fún ìṣẹ́jú kan. Ẹnìkan pè yín láti lọ wo eré orí ìtàgé. Ẹ sì ti mọ̀ wípé kì í ṣe irú eré tó yẹ kí ẹ máa wò. Èdèkéde, ìhòòhò, oríṣiríṣi gbogbo àwọn nǹkan òpònú. Kìrìsìtẹ́nì ni yín, ẹ ní nǹkan tí ẹ lẹ̀ mọ́ ọkọ yín. Ẹ wọ ẹ̀ṣọ́ Kìrìsìtẹ́nì yín sọ́rùn. Ṣùgbọ́n wọ́n fẹ́ kí ẹ lọ. Àní ṣe mọ̀, wọ́n kàn máa ń fi orúkọ Ọlọ́run ṣeré lẹ́ẹ̀mejìlá péré ni, kì í ṣe ṣe mọ̀. Mo sì mọ̀ pé gbogbo wa la ní àwọn ìgbàgbọ́ tó yàtọ̀, mi ò sì gbìyànjú láti ti tèmi lé orí ẹnikẹ́ni. Ṣùgbọ́n mo ń gbìyànjú láti fa kókó ọ̀rọ̀ kan yọ wípé mo lérò pé gbogbo wa la ní ìdánilójú díẹ̀. Ohunkóhun tí ìdánilójú wa bá sì jẹ́, ohunkóhun tí ìlànà wa bá jẹ́, a ní láti ṣetán láti gbé nípa rẹ̀, kì í ṣe láti jẹ́ ẹni tó mọ òfin jù. Ṣùgbọ́n ṣé ẹ mọ̀ tí ẹ ò bá fa ìlà kí ẹ sì dẹ́kun sísún, nígbà náà kò sí ibi tí ìlà náà ti máa dúró. Àmín. Ẹ ò fẹ́ tàsé ètò orí móhùnmáwòrán náà, ẹ ò fẹ́ tàsé ayẹyẹ náà. Bó tilẹ̀ jẹ́ pé oògùn olóró díẹ̀ máa wà níbẹ̀, tàbí ṣé ẹ mọ̀ àwọn èèyàn díẹ̀ ló máa wà níbẹ̀ tí wọ́n jẹ́ oníwàkiwà lóòótọ́. Ṣé ẹ mọ̀, ó kàn jẹ́ díẹ̀ ni. Kò ní fi bẹ́ẹ̀ sí ìyàtọ̀ púpọ̀ nínú ẹ̀ ju gbogbo ẹ̀ lọ. Gbogbo àwọn yòókù ló ń ṣe é. Ẹ ṣé mọ̀ nǹkan, ìgbà yẹn ni a ní láti fiyè sí. Àwọn ẹsẹ̀ Bíbélì yẹn tó sọ pé tí ọwọ́ ọ̀tún rẹ bá mú ẹ dẹ́ṣẹ̀, gé dànù. Tí ojú rẹ bá mú ẹ dẹ́ṣẹ̀, yọ ọ́ jáde. Ìyẹn gangan ni irú nǹkan tó ń sọ̀rọ̀ nípa. Hábà, ẹ ò lè ní ìdàgbàsókè ti ẹ̀mí. Mi ò lè, ẹ̀yin náà ò sì lè, a ò lè di nǹkan tí Ọlọ́run fẹ́ kí á dì, kí á sì ṣe gbogbo nǹkan táwọn èèyàn yòókù nínú ayé ń ṣe. Báyìí mi ò mọ bí eléyìí ṣe máa rọrùn tàbí tí kò ní rọrùn fún àwọn ènìyàn kọ̀ọ̀kan lónìí. Ṣùgbọ́n máa sọ fún yín, a ní láti gbọ́ díẹ̀ sí i nípa ká má máa gbé nínú ẹ̀ṣẹ̀, ká máa sọ pé rárá sáwọn nǹkan, ká má máa yí ohùn padà, nítorí wípé ọ̀tá ń lò ó láti mú ẹ̀tàn wá sínú ayé àwọn ènìyàn. Ó kàn jẹ́ díẹ̀ ni, díẹ̀ kékeré, gbogbo àwọn yòókù ń ṣe é. Kò sí ìyàtọ̀ púpọ̀ níbẹ̀. Mò ń rọ̀ yín ní òní. Ṣé ẹ sì mọ̀ Àpọ́sítélì Pọ́ọ̀lù sọ pé mo bẹ̀ yín. Mo rò pé lẹ́ẹ̀kọ̀ọ̀kan nígbà tí a bá ń gbìyànjú láti ṣe irú àwọn nǹkan tí à ń gbìyànjú láti ṣe, tí ẹ sì rí nǹkan tí Ọlọ́run fẹ́ ṣe nínú ayé àwọn ènìyàn, tí ẹ sì rí wọn tí wọ́n kàn túbọ̀ ń yí ohùn padà, ṣe ló kàn dàbí. Ẹ jọ̀ọ́, ẹ bẹ̀rẹ̀ sí ní ṣe nǹkan tí ẹ gbàgbọ́ lóòótọ́ wípé Ọlọ́run fẹ́ kí ẹ ṣe, kì í kàn ṣe nǹkan tí gbogbo àwọn ọ̀rẹ́ yín fẹ́ kí ẹ ṣe. Ẹ ṣé ó máa ń ṣe yín bí ẹni wípé nǹkan kan ń dí ṣíṣàn Ọlọ́run nínú ayé yín lọ́wọ́? Ìkan nínú àwọn nǹkan tí a ní láti ṣe ni ká rí dájú wípé a yọ àwọn ìdíwọ́ náà kúrò bí yíyí ohùn padà, ìdààmú, ìbínú, àìnídàríjìn àti ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan mìíràn. Nǹkan tó ń ṣàn jáde láti inú wa ń nípa lórí àwọn yòókù tààràtà. Ayé ìlànà mímọ́ sì máa fa àwọn ènìyàn yòókù wá sọ́dọ̀ Kristi Jésù. Àwọn ọ̀rẹ́ àti alábàáṣiṣẹ́pọ̀ ìjọ Joyce Meyer ló ṣe onígbọ̀wọ́ ètò tí a ṣẹ̀ṣẹ̀ ṣe tán yìí.